Sorry guys, I'm setting up my computer. We soon start this program now. We start the program now. Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀. All right. Yeah. Hello, my people, my beautiful and handsome viewers. Welcome to my platform, Timo Starboy Reality Talk TV. Good morning, good afternoon, good evening. And for those people who are already sleeping, good night. Yeah, at your time zone. So please join us in our program now. Ẹ jẹ́ ká fi yéra wa. Yeah, let's tell it all. Let's tell ourselves what we don't know. Ohun tí a mọ̀, ẹ jẹ́ ká fi yéra wa. Ẹ jẹ́ á fi yéra wa lórí ètò yìí. Yeah. So ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ jẹ́ ká fi yéra wa. So my name is Timo Starboy. Timo Starboy. So I'm streaming on YouTube and Facebook and Twitter. So that is the three places we are streaming now. So ẹ join wa, ẹ jọ̀ọ́. Ẹni tí ẹ bá dẹ̀ lè, tẹ́ ẹ bá láǹfààní láti wò wá nísìn, tẹ́ bá wò wá later, ẹ bá wa share ètò yẹn. Àwọn ọlọ́pàá wa, àwọn ọlọ́pàá jẹgúdújẹrá, òun la fẹ́ bá sọ̀rọ̀ lórí ètò lénìí. Ẹ bá wa share, ẹ jẹ́ kó kan ilé, kó kan oko, kó kan ilé, kó kan oko lára. So ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Àwọn ọlọ́pàá wa, wọn ò dẹ́kun ìwà ìbàjẹ́. So a máa play video fún yín. We share you some video. There's one ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀ like that. So ọ̀jọ̀gbọ́n wa kan náà ṣe báṣubàṣu. Ọ̀jọ̀gbọ́n wa ó dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lórí ẹ̀, lórí pé àwọn ọlọ́pàá kó máa dáàbò bo àwọn tout, àwọn gbéwiri, àwọn apààyàn tó jẹ́ pé wọ́n dẹ̀ sọ pé ọ̀rẹ́ aráàlú làwọn. They are saying that they are the friend of citizen, the friend of indigene, and they are as well, they are protecting all these bad people. They are protecting all these hooligans, all these killers. So and this supposed to be end. Ó yẹ ká fi òpin sí. A fẹ́ rí eléyìí láwùjọ wa. A fẹ́ torí tí àwọn ọlọ́pàá yẹn ó ti tóbi, ó ti tó jù, ó ti tóbi jù kó máa ṣe ìwà ìbàjẹ́. Kó máa ṣe ìwà ìbàjẹ́. Ó yẹ kó fi òpin sí. Ohun tó ń ṣe, àmọ́ reason tó fi ń tó yẹ pé wọn ò dáàbò bo àwọn aráàlú. Àwọn aráàlú la ní kó dáàbò bò as a police officer. Aráàlú la gbà wọ́n fún pé kó máa dáàbò bò. But àwọn tó ń pààyàn lára, àwọn tó ń gbéwiri, àwọn tó ń ṣe ìwà ìbàjẹ́, tó bá ti fún wọn ní token, àwọn ẹ̀ náà máa lọ guide. Wọn ò ní guide aráàlú mọ́, wọn ò ní ṣiṣẹ́ tó ń rán wọn. So ìyẹn la ní ká wá gbé wọn wá sí ojú ìwòran. Ẹ máa gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n. So before we go further, ká tó bẹ̀rẹ̀, ká tó wọnú ètò, ẹ jẹ́ ká ka national anthem wa. Ìyẹn jẹ wá lógún. Equal right là ń fẹ́, equal right. Kò ń ṣe pé kẹ́ máa yan aráàlú mọ́ ẹbọ, kẹ́ máa yàn wọ́n jẹ. Tó bá gbé case wá sọ́dọ̀ yín, instead kẹ́ solve case wọn, kẹ́ solve case wọn, kẹ́ dá wọn lóhùn. But àwọn agbésùnmọ̀mí lẹ máa dá lóhùn. Torí pé wọ́n ti fún wọn ti bribe yín. Kíní ẹ̀ dẹ̀ ti ń le, ó ti ń ṣe, ó ti ń lemọ́ lemọ́ fún yín.
Ẹ́ ó ti ń pọ̀ jù fún yín. So ìwà ìbàjẹ́ yẹn gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀, ẹ gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀, ó di dandan. Àwọn ò fẹ́ eléyìí ní àwùjọ wa. Moreover, tá a bá gba Yorùbá nation wa, gbogbo eléyìí la máa gé ọwọ́ yín kù ni. A máa gbogbo eléyìí, a gbọ́dọ̀ eradicate ẹ̀, torí a fẹ́ eléyìí, a fẹ́ ní new nation wa. Ìtú ẹ̀ la ṣe fẹ́ ká kí ọwọ́ yín bọ aṣọ láti sìn lọ. Kẹ́yìn náà kẹ́dẹ̀ kọ́ ọwọ́ ọmọ yín bọ aṣọ. Gbogbo játijàti tẹ̀ ń ṣe lójú títì, tó máa gbé lọ sí post kan, ẹ máa lọ máa gba ₦50, ẹ tún máa pààyàn lórí ₦50 tẹ́ ẹ bá rí gbà. Gbogbo nonsense yẹn, ẹ gbọ́dọ̀ tọwọ́ ẹ̀ bọlẹ̀. Àwọn ò fẹ́ ohun tó ń tini lójú jọ tó jolè lọ́wọ́. Ìyẹn gan náà ìtìjú ni, ìtìjú ni. Ẹ̀yin gan ni corruption, ẹ̀yin gan ni scammer. Ẹ́ corruption, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Corruption, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó happen sẹ́mi náà ní few years ago tí mo need the assistant àwọn ọlọ́pàá, tí mo lọ bá wọn, wọ́n gbowó lọ́wọ́ mi. Wọ́n ti sọ pé kò sí epo nínú kinní, àwọn ò lówó mọ́tò. Mo tún fún wọn lówó mọ́tò, mo gbé wọn gorí ọ̀kadà, wọ́n gba 5,000, ₦5,000. Wọn ò dẹ̀ ṣe anything, wọn ò ṣe nada. Ẹ́ irú ìwà ìbàjẹ́ wo nìyẹn? Irú ìwà játijàti wo nìyẹn? Kẹ máa gba owó lọ́wọ́ aráàlú, iṣẹ́ tó yẹ pé wọ́n ń sanwó fún yín, iṣẹ́ tó ń sanwó fún yín, tó bá dẹ̀ tó ẹ complain lórí, ẹ complain now. You can file a lawsuit, you can file a complaint to your leader. Ẹ àwọn aṣíwájú yín, ẹ wá máa ní àwọn aráàlú lára, ẹ máa ní gbogbo wọn, ẹ máa gbowó, ẹ tún ní ṣiṣẹ́, ẹ wá máa lọ máa ṣiṣẹ́ fáwọn olè. Gbogbo eléyìí ó gbọ́dọ̀ end. Àwọn ò fẹ́ gbogbo eléyìí láwùjọ wa. Nonsense. Mad people all over the places, mad people with a mad attitude, mad behaviours. Gbogbo eléyìí, a gbọ́dọ̀ gé ìka yín kù, a gbọ́dọ̀ gé yín ká gé ìka yín kù, tó ti ń di lémọlémọ. A ti ń gbọ́ gbogbo awuyewuye láti ọjọ́ tó ti pẹ́ ni. Ẹ dẹ̀ fẹ́ dáwọ́ ìbàjẹ́ yẹn kulẹ̀, ẹ wá máa lọ máa ṣègbè lẹ́yìn àwọn ọmọ ọ̀ta, hooligans, àwọn tó ń dà lúrú. Ṣé bọ́ ṣe ń ṣe nìyẹn? Ibi báyìí, àwọn tó ẹni tó bá ti dà lúrú, wọ́n máa ń tì wọ́n mọ́lé ni. Inú kéèjì náà máa ń wà. Kò ṣe pé ẹ máa máa gbè lẹ́yìn wọn. Nonsense. So ẹ̀yin olùwòran mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ national anthem wa, so ká wá tẹ̀síwájú. Fídíò wa tá máa play fún yín. Ọ̀jọ̀gbọ́n òun náà, ó dà pé former bóyá lọ́ọ̀yà ni, òun náà study law, so ẹ máa mọ̀ wọ́n dáadáa. So àwọn náà gbé ẹjọ́ yẹn wá sí Arise TV tó ń sọ. I know Arise TV kọ́, channel kan náà gbé wá tó ń fi ń yé gbogbo the whole Lagosians wípé bí àwọn oníwà bàjẹ́, àwọn tó wà nínú ọlọ́pàá, àwọn tó wà nínú ọlọ́pàá wa, bọ́n ṣe ń ṣe ìwà ìbàjẹ́ tó yẹ pé tẹ́ bá gbé ẹjọ́ lọ bá wọn, wọn ò ní dá yín láre. Kàkà bẹ́ẹ̀ lẹ́ tún máa jẹ̀bi bọ̀. Táwọn yẹn bá ti fún wọn lówó, owó rọ̀gùnrọ̀gùn. Ṣé gbogbo yẹn ló yẹ ká máa ṣe ni? Ká máa jẹra lẹ́sẹ̀? Ẹ̀dẹ̀ sọ pé ọ̀rẹ́ aráàlú ni yín. Ẹni ọ̀rẹ́ aráàlú ni yín, you are friend to the citizen. So why are you behaving like a animals, eh? Barbarians, eh? Why are you behaving like a barbarians? Gbàtẹ́ ẹ̀ sí nínú jungle, ẹ̀ sí nínú kínní, nínú oko bẹ́ẹ̀ tiẹ̀ wà nínú oko náà, ṣebí ó yẹ kó rí yín pè náà. Iṣẹ́ tẹ gbà ní iṣẹ́ tẹ tán gbé aṣọ sí yín lọ́rùn ni, ẹ wá máa ṣe málàmálà. So sorry, let's listen to our this thing. I'm sorry, I'm just talking, talking, talking. So ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí, ẹ jẹ́ ká play kíní wa, so ká wá sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀, ká analyse ẹ̀. Here we go.
Ladies and gentlemen, the national anthem of the new
Ó ní ẹ jẹ́ n gbé sókè. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ìyẹn jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. So a máa bẹ̀rẹ̀ ní pẹlẹwu báyìí. So mo fẹ́ fi fídíò yẹn hàn yín. Fídíò máa ẹ jẹ́ kí n gbé jáde, ẹ jẹ́ kí n gbé jáde náà. Ẹ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀jọ̀gbọ́n ni, ọ̀jọ̀gbọ́n ni. Ẹ̀yin náà ẹ ti máa mọ̀, ó máa ń lọ sí Arise TV lọ sọ̀rọ̀. So ọ̀rọ̀ yẹn ó ta wọ́n lára gan. Tó bá ṣe èmi náà, á tèmi náà lára. Torí wọ́n ti wùwà ẹ̀fẹ́ mi náà, àwọn ọlọ́pàá oníjẹkújẹ yẹn. Wọ́n ti wùwà ẹ̀fẹ́ mi náà rí. Ó dẹ̀ ta mí lára gan. Wọ́n gbowó, wọn ò ṣiṣẹ́ wọn. Wọ́n láwọn àwọn ò lépo, àwọn ò ní mọ́tò táwọn lè gbé wá sí sìn yẹn. Mo tún fún wọn lówó 5,000. Owó ọ̀kadà wọn náà mo tún san fún wọn. Kàkà kán ṣe ohun tó yẹ kán ṣe, kó yẹ kán ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Nǹkan míì náà mú gbọ́. Ẹ́ Ọlọ́run ló mọ irú àwọn ọlọ́pàá tí àwọn Buhari yàn. Àwọn ọlọ́pàá jẹgúdújẹrá tí wọ́n wà competent. Àwọn ọlọ́pàá tí wọ́n wà competent. Ẹ ò ní Délé Fárótìmí, Mr. Délé Fárótìmí, àwọn ni a fẹ́ play video wọn. So ẹ máa gbọ́ wọn, ẹ máa gbọ́ wọn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá listen, ẹ má ń bọ̀. Ẹ jẹ́ kí n ṣe kinní yẹn.
Let me say this to you. I man is very deliberate in his choice of words. I try my best to avoid bringing my personal issues into the public space.
Ẹ máa gbọ́, ẹ jọ̀ọ́.
On this particular issue that we are raising now, this was, I believe, a couple of years back now. I submitted a petition to the DSS in Lagos State, and I submitted one to the police commissioner, Hakeem Odumosu, who is today the deputy to MC Mushroom Pikin in Lagos State Agbero Union. He was the police commissioner. I submitted a petition naming names, including a bearded clown in this state who was looking to kill me.
Ẹ máa gbọ́.
I mentioned the names of the persons involved in the
Wọ́n fi ẹjọ́ àwọn tó fẹ́ pa wọ́n, Mr. Farotimi, wọ́n fi ẹjọ́ àwọn tó fẹ́ pa wọ́n, tó fẹ́ assassinate wọn nígbà yẹn lọ́hùn. Wọ́n dẹ̀ lọ file kínní, wọ́n file case. Ẹ jẹ́ mọ̀ pé àwọn tó fẹ́ pa wọ́n, àwọn yẹn gan ni àwọn ọlọ́pàá wá tún wá lọ ń side, wọ́n tún wá ń ṣiṣẹ́ fún commissioner of police. Wọ́n lọ file case pé àwọn kan wọ́n threaten, wọ́n fẹ́ pa wọ́n o. Kódà kó wọ́n kán rìn sí ọ̀rọ̀ wọn. Wọ́n wá àwọn tó fẹ́ pa èèyàn tó yẹ pé àwọn hooligans, Àwọn tó fẹ́ assassinate èèyàn, tó fẹ́ pa assassin ni wọ́n, àwọn náà tún wá lọ ń ṣiṣẹ́ fún. Ṣé ẹ wò ó, ṣé ó jọra wọn ẹ nílùú tó lọ́ba tó níjòyè? A dẹ̀ sọ fún yín pé Nàìjíríà yóò ti ó ti fọ́, ó ti kú, ó ti ṣe gbogbo ẹ̀, ó ti kẹ̀ wípé kẹ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀ kó kọ́là, ká gbá bí tiwa lọ, ká àwa níbi rè, ká gbálé wa lọ. Ẹ ilé ti yá, ilé ti yá wa, a fẹ́ gbalé wa lọ. Ilé baba ọmọ kì í ba ọmọ lẹ́rù. Èwo ni gbogbo nonsense yìí? Èwo ni wèrè gan ẹ? Èwo ni wèrè tẹ́ẹ̀dẹ̀ fẹ́ tú okùn lọ́rùn wa? Ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ jákujàku jákujàku, ẹ̀ ṣe bí ọmọ èèyàn tó níláárí, ẹ̀ ń ṣe bí ẹranko, ẹ fẹ́ máa tójú wa yẹn bọ. A dẹ̀ ní no, ẹ fẹ́ fi wálẹ̀. Wọ́n ní egun ni ẹlẹ́, wọ́n ní kẹ́ sọ, wọ́n ní kẹ́ olégun ni, wọ́n ní kẹ́ sọ́nù ẹlẹ́ran díẹ̀ wà ń bẹ̀, ipò ẹ̀sìn fẹ́ jẹ́ díẹ̀. Ẹ ìkànnlẹ̀ máa fọwọ́ mú náà. Àbí irú nonsense wo lélẹ̀? Àti kẹran mérò o. Ẹ wà, àwọn ọlọ́pàá tó ń ṣe rọ̀dọ̀rọ̀dọ̀, ṣé àwọn tó fẹ́ protect wa náà ni? For God's sake, ṣé àwọn tó fẹ́ protect àwọn tá a pè ní uniform men, officers, tá la fẹ́ ké lọ bá ń sìn pé tá a bá ní ṣòro báyìí sìn, tá a bá ní problem? Àwọn kan threatening, wọ́n fẹ́ pààyàn, wọ́n dẹ̀ lọ gbé ẹjọ́ lọ. Ta ló fẹ́ lọ gbẹ́jọ́ lọ bá? Ṣé Ọlọ́run náà máa lọ gbẹ́jọ́ lọ bá ni? Àbẹ́yìn náà kọ́ lẹ máa solve kínní yín ni? Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin ni ẹ wà ní duty, iṣẹ́ yín ni, iṣẹ́ tó ń assign yín fún ni pé this is your ọlọ́pàá is a peaceful peace settler ni wọ́n, peace settler ó ní wọ́n kán wá peace sí inú ìlú. Wọ́n dẹ̀ wá ti wá complain fún yín nìyẹn. Complainants òun lẹ́tún wá ń dá lẹ́tún wá ń lẹ́tún sọ pé òun ló jẹ̀bi. Àwọn tó fẹ́ pààyàn, ẹ wá ń fi wọ́n lẹ̀, ẹ tún bá wọn ṣiṣẹ́. Ṣé yẹn bójú mu? Ẹ ṣó bójú mu? Ìtọ́ ẹ̀ la ní ká kégbe jàǹgbàjàre o, torí àmọ́ ibi tá a fẹ́ yà sí báyìí sìn. A ní ká máa lọ́lé wa, ẹ ní no, ẹ dẹ̀ mọṣẹ́ ṣe, you are not competent. Àbí ó dà pé n tẹ́ ẹ fẹ́ yẹn náà la máa fún yín, la máa fún yín later. N tẹ́ ẹ fẹ́ yẹn òun náà la máa fún yín. Ẹ n tí ẹ fẹ́ òun ló máa gbẹ̀yìn yín. Ẹ má worry, ọjọ́ ń bọ̀ lólúwa rí. Ọjọ́ náà ó dé tán báyìí. Ẹ bá gbẹ́ gbókè gbẹ́nu sókè.
Names of the persons involved in the plot.
Ẹ jẹ́ n ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
I went to the police station. I adopted my report, submitted a petition naming names, including a bearded clown in this state, Akeem Odumosu, who is today the deputy to MC Mushroom Pikin.
Ẹ máa gbọ́. For this election.
So on this particular issue that we just that we are raising now, this was, I believe, a couple of years back now.
Ẹ máa gbọ́ o. Sókè.
I submitted a petition to the DSS in Lagos State, and I submitted one to the police commissioner Akeem Odumosu, who is today the deputy to MC Mushroom Pikin in Lagos State Agbero Union. He was the police commissioner. I submitted a petition naming names, including a bearded clown in this state who was looking to kill me. I mentioned the names of the persons involved in the plot. I went to the police station. I adopted my petition.
Ṣé ń gbọ́? Are you listening?
I did the customary thing that is done in Nigeria. I adopted it, include, mobilize the police so that they will not say they didn't have money there for transport for their fuel.
Complainant.
I went to my lawyer. We submitted that petition. DSS responded maybe about 2 weeks later and said that it's a matter for the police. The police never, beyond asking me to come and adopt my petition, they never did anything about it. Only for the same police commissioner to turn around to become
Ẹ máa gbọ́ o.
To become the deputy Agbero in Lagos State. And then somebody is telling me that the police is my friend, and if I am looking to be freed of oppression in Lagos State, I should go to the police. It's a waste of time.
The Nigerian police is not in a position to help anybody because they are complicit in the mess.
Now, There are former retired security personnel, high-ranking personnel that are also part of Labour Party Presidential Campaign Council. Is there anything wrong in a former police officer upon retirement joining partisan politics?
Another question you won't ask. You shouldn't ask that question.
Put it this way. Any retired police or army personnel is as much a citizen of Nigeria as me and you. And they have every right to participate in politics. And I have no problem with that.
What they are talking about is not the question of what you are asking.
But the linkage I am making is to show you that there is a confluence, the proximity between the criminal elements in Lagos State and the police in Lagos State is way too charming for anyone who is considered an enemy of the powers that be in Lagos State to believe themselves to be protectable by the Nigerian police. That is the point I am making to you. I am not saying that people should not participate in politics simply because they have been in the public service. I am saying that in this particular case, the police commissioner here received a petition naming names of persons who had sat down taking counsel to kill me.
Police, they are not competent.
I mentioned names in my petition, even though I did not disclose these names in the press conference that I called. I didn't want to scandalize persons. That petition was never treated, and the police commissioner to whom it was addressed later became a kingpin in the Agbero Union that had the trigger man in the plot to kill me.
A
So this is, you don't, let's compare apples and apples. If somebody in the Labour Campaign Council has been accused or is remotely in any way connected to any such allegations, then he should be removed. And I'm not even sure that the person in question, Hakeem Odumosu, I'm not sure he's even in the APC Campaign Council. I am saying that he is part of the park management in Lagos, working with MC Oluomo, who is a known henchman and triggerman for the APC PLC in Lagos State. That is not right there at their campaign. They were busy stabbing and shooting each other during the last election. Is not, I'm not the one who has to establish the bona fide of who MC Oluomo is. I don't need to be the one to establish that. But who Hakeem Odumosu was as a public officer and who is today as deputy to MC Oluomo, those are two different things. I am saying that anyone who is looking to the police in Lagos State, believing that their lives might be protected by the police in Lagos State, needs to think again.
Now, where do we go in search of justice or protection?
Because it's a dangerous It's a dangerous act.
I mentioned earlier the ICC sending rapporteurs and investigators down to Nigeria.
How can you be threatening people with death?
several Asking that they send this time around.
You know? It doesn't work that way.
We have seen foreign countries, US, UK, EU, impose visa restrictions on some persons they feel their actions have destabilized democracy in Nigeria. Is there a window for the international community here to intervene more ahead of the election?
Frankly speaking, I am not one of those who believe that the international community is in any way, shape, or form able to help us in our situation. We can force moral suasion on them. We can create our own standards that forces their parliament and perhaps Nigerians in exile into putting or applying some pressure on them. The truth is that the West do not care about us. EndSARS happened in broad daylight.
Yes, exactly.
The West knew exactly what happened. After all the debates in the British Parliament, what happened? Nothing.
Nothing.
The Americans knew exactly what happened at Lekki Toll Gate.
The justice is not done.
They know. But they don't care about us.
There's no justice.
We are the ones who have to decide that enough is enough. We can't be waiting for these shameless people, people who enslaved us, who justified it using the Bible and the Quran. You want us, we continue to believe that our interests might be addressed by Western nation. China does not care about us. America couldn't care less about us. As long as we don't create a refugee problem for the West, They don't care about us. We are the ones who have to get awake to the fact that this is the only country we have. There cannot be two standards for the world, one for the world, one for Nigeria. It cannot be. This race into civilization and democracy must be run deliberately.
It's so
And it must be run confronting those who believe they can drag us into antiquity. The West is not coming to help us. We must help ourselves and shame them into helping us. But if we are waiting for them, we have lost already.
Zero.
They don't care about us.
Zero.
This is the truth we need to tell ourselves.
They don't care.
June 1993, we were busy waiting for the West.
They don't care. They care less.
We ended up naming Water Crescent, Eleke Crescent became Water Carrington.
They care less. Even Britain, they care less. They are the one orchestrating this the action.
What have they ever done for us? They democracy, where they were also the ones directly involved in the emergence of the current disaster we are managing that is about to leave us.
They are the ones started it.
The West don't care about us.
They are the starter.
We need to identify what our problems are and what the solutions are.
You know? They are the problem.
If the West or the East or anyone else are now interested in joining us and addressing our problems, they are welcome. But we are the ones who need to primarily identify our interest in this situation. The West do not. The world don't care about us. We're even getting to the point where even other Africans are beginning to consider us irrelevant and they are no longer caring about us. The only thing is everybody is worried about us becoming refugees on their doorsteps. That is all. They don't care.
We have to
So I would like to stop this, as you can see, as you can hear, this is what we are tackling. This is our problem, major problem. Police, they are, I don't know, they don't perform their duty very well. They don't even know about their duty because they are all about scandalous, these scamming people because of money. If you don't have money, they will not treat your case. And it's supposed not to be happen. We call it the country. The system is not working. It's not working. It's just like a segregation. You are like a maybe you consider some people and some people are not considered. You are segregating them. You are differentiating them. This is not supposed to be done like that. Everybody is a human being. We are all equal. We are the same. We are the same. We are the same. Even mostly what baffles me is that these call officers, whenever they see you that maybe you are powerless, that time they will try to be jumping on you. That time they will try to be riding you. They will not give you your right. They will be abusing your right. Unless you are somebody, or maybe you are chairman or something like that, or senator or senator's son, before they can treat your case, they can take your case up. What kind of a this thing is this? Law is this? You know? What kind of law abiding is this? What kind of a treatment is this? Enough is enough. Enough is enough. Eh? Our so-called officers, they don't know their right from the wrong. They don't know whether they are doing wrong thing because of the system. The system is bending. The system has gone one side, and this is from the top. Àwọn olórí wa, bọ́n ṣe ń ṣe náà nìyẹn. Àwọn olórí wa, a ní olórí, a lólórí tó dáa, a ní elders tó dáa tó lè tó yẹ pé wọ́n lè kàn tiẹ̀ advice wọn pé, ah, ẹ jọ, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ má máa ṣe irú ìwà bàjẹ́ báyìí. Kò sẹ́ni tó lè kó wọn ní ìjánu. Kò sẹ́ni tó lè check wọn. Gbogbo ìlú ó kàn ṣe rádaràda rádaràda. Ara nǹkan tá a fi ń sọ pé a fẹ́ lọ náà nì n ta fi sọ pé a fẹ́ lọ náà nì wípé à ń wá freedom, a fẹ́ gbègbè ìgbé ayé gidi, ìgbé ayé ọmọ ènìyàn gidi, kò ń ṣe ìgbé ayé ẹranko. Ẹ máa ráwọn ọlọ́pàá náà bọ́yá máa gbé rifle káàkiri nìyẹn, bí ìgbà tó jẹ́ pé hunter ni wọ́n. Ta lẹ̀ ń hunt láàrin ìgboro? Ṣé Ẹ ti sọ gbogbo èèyàn di ìgalà ni. Eh? Who are you hunting on the street? Is it not your human being as you? Ẹ lè ráwọn ọlọ́pàá kan máa gbébọn, kan máa gbé rifle káàkiri láàrin ìlú ní ìlú òyìnbó, but Nàìjíríà, àwọn gbogbo Áfíríkà dáadáa ẹ náà ni ẹ máa gbé rifle bí ìgbà tó yẹ pé fẹ́ lọ hunt deer or savannah. You are not in a this thing now. You are not in a bush. Lẹ́yìn máa ṣe mistake náà ni mistakenly ẹ kàn máa shoot èèyàn, loaded gun, ẹ máa shoot èèyàn, ẹ máa ní ẹ kíní, ẹ tún máa halẹ̀, ẹ pààyàn, ẹ tún máa halẹ̀. Irú acting wo lélẹ̀ ìwọ lọ́hùn? Á dẹ̀ ń sọ fún yín pé oníkálukú kó kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Ẹ mọ̀lú ṣe, you are not competent and you leave us, let us be, let us be, let us be on our own. Nonsense people. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fi fídíò, another video hàn yín, kẹ́ tún wo eléyìí náà, ẹ tún kẹ́kọ̀ọ́ náà eléyìí náà, torí gbogbo wọn, ọ̀rọ̀ wọn bíi animal kingdom, jungle system, ó ti mọ́ ọ lára. Jungle ní bí ìgbà tó yẹ pé animal, àwọn gan animal ni wọ́n. Ẹ wo eléyìí náà, ẹ wo eléyìí nílé epo nìyẹn o, ilé epo náà wà o. Obìnrin ó ṣí, Ọlọ́run ló mọ̀ bó ti ya wèrè ni. Ẹ wò ó, ń tú epo sí wọn lára ni. Kí ni nozzle epo, ó ń tú sí wọn lára. Ṣé ti rí? Ẹ ti rí, ẹ ti rí, ó ń tú epo sí wọn lára. Ẹ jẹ́ ń fún yín ní, ẹ jẹ́ ń wò ó bíbá iná. Ó dàbí kìíní yẹn ò ṣó dáadáa. Epo ló ń tú sí, ẹ wò. Ṣé ti rí? Epo ló ń tú síyàn lára yẹn o. Ẹ wò, wọ́n gbé, ó dà pé kìíní ń bọ̀. Sorry, ẹ yẹ kó start from the beginning. Ṣé ti rí? Ẹ wò ó, òun leléyìí o, òun leléyìí. Ẹ wò, ẹ wò, naked, very ó naked ni o, ìhòòhò ọmọlúàbí. Ìhòòhò ọmọlúàbí ló wà. Sorry, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣé ti rí ìhòòhò ọmọlúàbí? Ẹ wò kí ni nozzle epo ó tún ó fi ẹ̀hẹ́n. Ṣé ti rí? Ẹ wo ibi tó ń sọ̀lú dà. Ẹ wo nǹkan tó ń sọ̀lú dà. Ó ti ya wèrè nílé epo. Ẹ wò, ẹ wò, ó náà ń gbé lọ yẹn. Ìhòòhò, ìhòòhò ló wà. Ẹ jẹ́ tó fi hàn yín lẹ́ẹ̀kan sí. Ṣé ti rí? Ṣé ti rí? Ó nìyẹn. Ẹ wò, ẹ wò, ìhòòhò ló wà o. Naked, naked. Kí ni nozzle epo ló ń tú sí wọn, ló ó fi ń wẹ̀ wọ́n, ó fi ń shower wọn. Ọlọ́run ló mọ nǹkan tó mu. Ṣé ti rí? Ibi tó ń sọ ìlú yín dì nìyẹn o. Location 419, ẹ location 419. Bẹ́ẹ̀ náà ní báǹkì náà, báwọn kan ṣe ń jára wọn sí wòwò nìyẹn, tó ń jára wọn sí wòwò pé àwọn ò rówó àwọn gbà, wọ́n ti owó wọn mọ́lé, epo náà wọ́n tì í. Ẹ́, is that a life? Is that a life? We are asking. Buhari ó lulẹ̀, ẹ dẹ̀ tún ní ẹ fẹ́ ṣe election. You still want to contest for the election? You want to contest for election, eh?
Ṣé yẹn ló kù ní ọ̀rọ̀ wa? Ṣé yẹn ló kù? À ń béèrè ní o. Ẹ ṣé election ló kù? Kò sówó, kò sépo, kò sóúnjẹ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ah, Ọlọ́run á máa rí yín fìyà jẹ gan. Ọlọ́run á fi yín jẹ, ẹ jẹ pásápàsá nínú ìyà. Torí ẹni tí a bá lè mú, Ọlọ́run la máa fà lé lọ́wọ́. Ẹni tá a bá lè mú, Ọlọ́run la máa fà lé lọ́wọ́. Ọlọ́run ló máa ṣe, ó máa ṣe iṣẹ́ yín. Iṣẹ́ yín ó ti wà lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ yín ti wà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo ibìkan náà tún ń sun mí báyìí.
A kí yín kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń wò wá lójú ìran yín.
Ẹ wo.
Iléeṣẹ́ BBC News Yorùbá ní ìlú Ìlọrin ládùúgbò Ìpàtọ́ Ọlọ́jẹ̀, ibẹ̀ ni Ibi tí ìfẹ̀hónúhàn tó ti ń wáyé.
Yorùbá lélẹ́yìí o. Ṣé tí wọ́n bá yẹn ń sun kínní? Adẹ̀pọ̀ ogun ti bẹ̀lẹ̀.
Ní pàápàá tí àwọn aráàlú ń sọ wípé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ìjọba ń gbé pàápàá lórí ọ̀rọ̀ owó tuntun àti ọ̀wọ́n gógó epo yìí ó jẹ́ nǹkan tí ó ń fa ìnira fún wọn.
Alógun ti bẹ́lẹ̀ ẹni náà. Ẹ wò ó. Ṣé ń gbọ́?
Ẹ rí lójú ìran yín pé wọ́n ti dáná sun táyà, wọ́n dí àwọn apá ojú ọ̀nà kan ní àdúgbò Ìpàtọ́ Ọlọ́jẹ̀ nìkan kọ́ o, bẹ́ẹ̀ bá dé junction Ọlọ́jẹ̀ náà, ẹ rí i pé bákan náà ni ó ti ṣe rí.
Ọlọ́jẹ̀.
Bẹ́ẹ̀ bá dé Lójúmọ́ tòní tó mọ́ tí à ń mú ìròyìn tọ̀ yìí wá, bẹ́ẹ̀ náà ni ó rí.
News ó ṣẹ̀ṣẹ̀ jáde ní o.
A máa wá bá àwọn ará àdúgbò sọ̀rọ̀ kí wọ́n sọ fún wa ohun tí ó ń dùn wọ́n lọ́kàn ní pàápàá tó fi di pé àfi bí wọ́n ti ṣe bọ́ta láti fi ẹ̀hónú hàn sí ìjọba.
Ẹ wò ó, wọ́n ti ń sun, ẹ wọ́n yẹn ń sun kínní. Ṣé tí ó yé o?
Ẹ kú dédé àsìkò yìí, bàbá wa. Ẹ ṣeun sà. Ẹ bá wa dárúkọ àdúgbò wo ni a sì ti wá bá yín?
Ìpàtọ́ Ọlọ́jẹ̀ á ní fowó ṣe.
Ẹ̀hẹ́n, àwọn èèyàn lẹ́ ń wò yẹn.
Bàbá gbowó ojú oṣù, bàbá fẹ́ náà wọn ò gbá mọ́, bàbá fi ráńjẹ wọn ò gbá mọ́.
Wọn ò gbá mọ́.
A ti sọ fún wọn pé kí wọ́n bá fi ọjọ́ kún, wọ́n tún fọjọ́ kún. Ó di ìpàdé mẹ́ta jẹ́ ti fọjọ́ kún. Dáàrówó ná.
Àwọn èèyàn rówó ná.
Wọ́n fi owó àlòkù náà là ń tún kó fún wọn.
Ẹ bá wa kígbe o, ẹ kígbe fáráyé o.
Ẹ ṣàánú wa, ebi ń pa wá.
Ebi ń pa àwọn èèyàn wa o. Ebi ń pa wọ́n.
A fi ṣe pé
Everybody is hungry now. No food, no money, no money, no fuel. Wọ́n ti dàlúrú o.
Bẹ́ẹ̀ ni àwọn ibi tí adé náà rí i pé wọn ò bà nǹkan jẹ́ ju pé wọ́n kàn dáná sun táyà ní ojú títì.
Àbí? Ah, ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Ogun ti bẹ́ẹ̀ lù o, ogun ti bẹ́ẹ̀ lù. Àwọn APC òṣì, PDP òṣì, títí wọn náà ń ṣe.
Káfí máa ná títí kówó mi ò fi dé.
Sorry jàre, ó dà pé
Owó tó ná.
So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n play gbẹ̀du kinní fún yín kàbí ká ṣètò ńlẹ̀. Àwa ṣàṣe tiwa, àwa ṣe tiwa o, à ṣe tiwa fọlọ́run. Reality, reality. Saheed gbóhùn sókè jàre. Òṣùpá, òṣùpá mi o.
Ẹ̀san tí ó san wọ́n. Ṣẹ̀wárí báṣọ̀rẹ́ máa ń jìkà ṣe lẹ́sàn lọ́rùn láyé.
Làwọn àṣìkà má ṣòre lẹ́san tí ó.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye àwọn ènìyàn tán ti lọ nílé ayé
tó jẹ́ pé ará ayé
wọn ò lè gbàgbé wọn. Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn tán dẹ̀ ṣèkà tán ò ṣe rere láyé?
Ó dájú ará ayé wọn ò lè gbàgbé wọn.
Ṣé àwọn tán ṣe rere tán ò ṣèkà rí láyé o?
Ó dájú ará ayé wọn ò lè gbàgbé wọn.
Báṣọ̀rẹ́ máa ń ṣèkà ṣe lẹ́sàn lọ́rùn
láyé.
Làwọn àṣìkà má ṣòre lẹ́san tí ó san wọ́n.
Ṣẹ̀wárí báṣọ̀rẹ́ máa ń jìkà ṣe lẹ́sàn lọ́rùn láyé.
Làwọn àṣìkà má ṣòre lẹ́san tí ó san wọ́n.
Ṣùgbọ́n ta ló lè sọ pé ó mọ́ kó wá bí kó wá sọ?
Ta ló lè sọ pé ó mọ́ kó wá bí kó wá wí?
Ah, ta ló lè sọ pé ó mọ́ kó wá bí kó wá sọ?
Ta ló lè sọ pé ó mọ́ kó wá bí kó wá wí?
Ṣé Ẹlẹ́dẹ̀ ló lè sọ pé òun mọ kó má jìra mẹ́rẹ̀?
Ta ló lè sọ pé òun mọ̀ kó wá bí kó wá wí?
Ṣé gbogbo ajá ló lè sọ pé òun mọ kó yìgbẹ́ kó má jẹ́?
Ta ló lè sọ pé òun mọ̀ kó wá bí kó wá wí?
Ìjó bí mú tí mú sìgá borí ṣìnà wá ṣe.
Ta ló lè sọ pé òun mọ̀ kó wá bí kó wá wí?
Ìjó bí mú tí mú sìgá borí ṣìnà wá ṣe.
Ta ló lè sọ pé òun mọ̀ kó wá bí kó wá wí?
Ìfàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló ń lọ òṣónú lè jẹ́ ká.
Ta ló lè sọ pé òun mọ̀ kó wá bí kó wá wí?
Ìfàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló ń lọ òṣónú lè jẹ́ ká.
Ta ló lè sọ pé òun mọ̀ kó wá bí kó wá wí?
Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Á, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Kedere ni lójú Ọlọ́run ọba mi òkè.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Èèyàn ní òru là á ṣe ká tó forú dúdú bójú.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Rántí pé kedere ni lójú Ọlọ́run ọba mi òkè.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Ẹni ṣe rere táyé rò pó ń ṣe ká, Ọlọ́run ló mọ̀. Ẹ̀dá tó ń ṣe ká táyé rò pó ń ṣeré òun Olúwa lóye. Lọ́ṣẹ̀ ń sọ pọ̀run màlúù mẹ́rin tí ó là torí Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ̀ tó pamọ́.
Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Kedere ni lójú Ọlọ́run
ọba mi òkè.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Ọmọ òru là á ṣe ká gbogbo dúdú bójú.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
Rántí pé kedere ni lójú Ọlọ́run
ọba mi òkè.
Ọlọ́run ló mọ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́.
For example,
Òkú ẹnìkan ti sìn fógún ọdún tí ò jẹrà.
tọ́tún wá wù Táráyé dẹ̀ wá sọ
wípé èèyàn rẹ ni.
Ẹgbọ́n náà ṣó ní tán ò ṣẹ́ni rí ni
àbẹ́nibú.
For example o, for example o, for example, òkú ẹnìkan tó ti sin fógún ọdún tọ́tún wá wù tí yóò jẹrà. Ẹjọ́ táráyé dẹ̀ wá sọ wípé èèyàn rẹ ni. Ẹ̀yìn ẹgbọ́n náà ṣó ní tán ò ṣẹ́ni rí ni àbẹ́ níbí. Ṣẹ̀rí bó ṣe yé mi ni pé ó kọjá Sórí bó ṣe yé wọ́n tó sọ wípé èèyàn rẹ ni.
òye ẹ̀dá.
Ẹ bá wa share show.
Tó tún máa sọ pé ká ní ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá
Ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Sórí bó ṣe yé mi ni pé ó kọjá Torí bó ṣe yé wọ́n tó sọ
òye ẹ̀dá. wípé èèyàn rẹ ni.
Ló tún ṣe yé lómìíràn tó tún máa sọ pé ká ní ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá
Ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Torí gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀
tọlọ́run ní.
Gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní.
Ìyanu rẹpẹtẹ oríṣiríṣi gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọlọ́run ní.
Gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní.
Tó bá lànà àdán kan wà á bá kan, tó bá tún láyẹn wò wá tún.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní.
Ìyanu rẹpẹtẹ oríṣiríṣi gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọlọ́run ní.
Gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní.
Á ewé ò ní jábọ́ lára igi láláì sí àṣẹ Ọlọ́run ní.
Gbogbo ayé tọlọ́run ní gbogbo tó ń bẹ níbẹ̀ tọlọ́run ní.
Àní bó ṣe yé mi ni pé ó kọjá
òye ẹ̀dá.
Sórí bó ṣe yé wọ́n tó sọ
wípé èèyàn rẹ ni.
Ló ń ṣe yé lómìíràn tó tún máa sọ pé
ká ní.
Ṣùgbọ́n bó ṣe wù kó yẹ̀dá
Ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ.
Àfẹ́kójó wa pàrọ̀jù àlùjó fún yín tẹ̀bá ti gbọ́ pé mi Mi ló ṣeré.
Ó nìyẹn.
Mọ́mí ṣe kójó wá, àbẹ́ kójó wá, dáàdì ṣe kójó wá, àbẹ́ kójó wá, èmi àrọ̀jù àlùjó fún yín tẹ̀bá ti gbọ́ pé mi ṣàìdọ̀ bí mi ló ṣeré. Ìwọ tó lóome irọ́ ni bó ti èmi ṣògbọ́n òun erin ni yóò mọ̀ sọ jíyọ lọ́bẹ̀ tán wá sọ wípé mi ló ṣeré tó wá Jọ tijó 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 ni wá má lọ gbàgbé ijó sílé tó bá ti gbọ́ pé mi ṣàìdọ̀
bèbè. Mímí ló ṣeré.
Jọ tijó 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 ni ó wá, tijó tijó ni ó wá, tijó tijó ni ó wá, má lọ gbàgbé ijó sílé tó bá ti gbọ́ pé mi
ṣàìdọ̀ mímí ló ṣeré.
Torí tóṣùpá bá ń ṣeré tí oyún inú rí gbọ́ tí kókó wọn ń lajú bọ̀ tí ẹ̀ wá lè jó wọn mìíní o.
Ìwọ ṣá máa mi lọ, ṣá máa mi lọ,
ṣá máa mi lọ, ṣá máa mi lọ. Kò ráwọn tọmọ mi tipẹ́ tó ti jẹ́ pé tipẹ́tipẹ́ náà ti Gbádùn mi, wọ́n ní o má jí sòro ọmọ, ṣáma mi lọ o.
Ẹ ṣáma mi lọ. Ẹ.
Ṣáma mi lọ. Àláwọn tọmọ mi, àláwọn tọmọ mi, àláwọn tọmọ mi tipẹ́ tó ti jẹ́ pé tipẹ́tipẹ́ náà ti máa ń gbádùn mi. Wọ́n ní o má jí sòro ọmọ, ṣáma mi lọ o.
Ẹ ṣáma mi lọ. Ẹ.
Ṣáma mi lọ, ṣáma mi lọ. Mo fi kọrin màmá màmá bá mi wí o.
Torí Saidi mi.
Màmá bàbá.
Ẹ dìde ńlẹ̀.
Màmá bàbá màmá màmá.
Ẹ̀yin èèyàn.
Má ṣe bá mi wí.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbapò yín o.
Torí Saidi
Torí wípé orin lórin kórèdé o.
Tó ń jẹ́ Saidi mi.
Ẹ gbapò yín lọ́wọ́ wọn. Àwọn ajẹlúrun.
Domi bá àkàdá dáyà fi Fuji music.
Títí Saidi mi.
Ah, domi bá àkàdá fi. Domi bá àkàdá fi dáyà fi Fuji music.
Títí Saidi mi.
Màkà òmè Fuji díkà. Òkè Fuji music.
Títí Saidi mi.
Ẹ jẹ́ tó gbé sẹ́lòmíì.
Ìyẹn ni pé kò sórí kóyin tó.
Ó ń bọ̀ jàre. A tún play bàbá bàbá wa lọ́hùn. Reality ṣẹ́yí Awólọ́wọ̀, bàbá Yorùbá. Síkírù Àyìndé.
Ó ti jọba mọ́ ohun tó yìí fi ń ṣàgbára ọ̀nà tí ó tẹ̀ sàn.
Ẹ share ètò wa o, ẹ share, ẹ share ẹ.
Àgbàlùmọ̀.
Ẹ gbàjẹ.
Ọ̀nà tómi bá wọnú àgbọ̀n ẹ̀ tí ó bá wọnú ọ̀sán ibi omi òkun, omi òkun pẹ̀lú ọ̀sà alàgbàlúgbú wọn bá tẹ́ ò bá mọ́ orísun ẹ̀ àti ibi tó kún gbé nìṣàn wa ẹ ò lè rí mi gbé ṣe bari ẹlúlù tó bá fẹ́ gbàjọ orí ara ẹ̀ ni ó fàgbọ́ sí o ẹrù tí bómúbómú bá ti di orí ara ẹ̀ ni ó gbé ka ẹni bá ń má jẹ́ èmi ẹ̀sìn ké ohun táwọn wáyé di ìṣó ewúra tá a bá fẹ́ sọ̀rí ilé àkọ́jọ ẹ̀ ojú yín á mọ́ tá a bá kọ́ sí inú yọ ẹ̀sà gbẹ́jẹ̀ mọ́ wọn. Ó ṣe mí ara rẹ̀ ó ló ń ṣe o tẹ́ni máma ní ọ̀rá dàmọ́ tẹ́ bá rò pé ń ṣe Síkírù tẹ́ ò bá rẹ̀ ní bá yín sọ̀rọ̀ tẹ́ ò mọ̀ bára yín lẹ́yìn ṣe o tabari bí inú Ọlọ́run o ẹ̀ ságbéjẹ mọ́wọ́. Mo bá wọn níwájú, mo kí wọ́n kí wọ́n o. Mo kó wọn lọ́nà, mo ṣàlọ́ ṣàlọ́. Ọlọ́ táwọn lọ́rùn mi ò bá ṣàfojúdi. Látọjọ́ tó ti pẹ́lẹ́ ṣáàtì mọ̀ mí. Pé mi ò jẹ́ tara iṣẹ́ lọ́hùn o. Kọ̀ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń wó tara yín sí lọ́hùn ọba. Àmọ́ láì ṣe láì o. Tẹ̀yìn ṣiṣẹ́ Ọlọ́run ọba o. Tẹ̀kọ̀ ń bínú lásán. Ẹni náà kàkàn sọ́mọ́ lákejì. Mẹ́sàn-án tó kù àjẹtolúwa ẹ̀. Lágbára Ọlọ́run o, tọmọ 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 tọmọ. Ó ṣe mí ara rẹ̀ o ló ń ṣe o. Sẹ́yìn máma ní ọwọ́ èèyàn. Tẹ́ bá rò pé ń ṣe Síkírù. Tó bàrẹ́ ní bára yín sọ̀rọ̀. Tó mọ̀ bára yín lẹ́ ń ṣe o. Ẹni tẹ́ bá rí bí wọ́n Ọlọ́run o, ẹ̀ sábẹ́ ìjẹ́ mọ́ wọ́n. Ẹ má kẹ́mi mọ̀ ẹ̀wọ̀n ẹlẹ́fẹ́. Láti kékeré mo ti mọ̀, wẹ́lẹ́gbẹ́ ni mí mo dàgbà tó mo sùúrù pèsè fáwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́. Wọ́n gbèsè náà lọ́wọ́ mi, wọ́n ń jẹ wọ́n ń yá o. Wọ́n ṣàdúrà fún mi, Barusati ìtùnú fún ikú léwé pé máa pẹ́ láyé. Ìran àkàlàmàgbò kò ní ṣàlàyé lẹ́gbẹ̀rún ọdún láyé. Mo gbé láyé jù máa dá mi òde jù Ìtàgé ẹlẹ́kùn sọ́kọ̀ mọ̀gílé ẹni bá fi kan lé ẹ̀kọ́ ní ìrẹ́gbẹ́. Ọ̀rọ̀ mi dàrú fẹ́lẹ́ fún ọmọ ń ta tó ń ta lọ́jà. Ẹnìkan kì í fẹ́ ẹrú ṣe bẹ́ẹ̀ dájú ṣẹ́ká. Ẹni bá fẹ́ rú ṣe bẹ́ẹ̀ tó bá jẹ́ ń bẹ́ẹ̀. Àtẹni tó fún jẹ níbẹ̀ gbogbo wọn fọ́. Ọmọ kẹ́mi mọ̀ wọn sẹ́ni mo dá dúró. Ọ̀rọ̀ mi dàpọ̀ aláǹgbá kò sẹ́ jẹ́ ní tútù. Kódà kó ṣe ṣàìnà tán pé kì í jẹ wọ́n. Ẹni jẹ́ aláǹgbá ń tutù àgọ́ ara pa. Òbí bá ti ń gbá láì lára. Òbí bá ti ń gbá láì lára. Dákun wá gbà mí ò ìlà yìí aláwùrà.
Òbí bá ti gbá láì lára.
Ògùnfẹ̀ ní dákú wọlá dìde lẹ̀. Má jẹ́ kọ́ta ó yà mí ò ìlà yìí aláwùrà. Wọ́n fẹ́ rú ẹ̀ mọ́ Ọlọ́run gbé mi dìde.
Mo fẹ́ rú ẹ̀ mọ́ Olúwa gbé mi dìde.
Ogun àìrí náà, ogun àìrí lò. Kásá dúkìá ó ká fi gbọ́ rẹ̀. Dúkìá ó kẹ́rùn kọ́ ẹ̀mí yóò jáde. Má jẹ́ kọ́ta ó yọ mí ó ìlà yìí aláwùrà. Mo fẹ́ rú ẹ̀ mọ́ Olúwa gbé mi dìde.
Mo fẹ́ rú ẹ̀ mọ́ Olúwa gbé mi dìde.
Gbogbo alábíàmọ ayé, abíàmọ ayé pẹ̀lú tọ̀run.
Oh.
Ẹ mọ̀ jáde o, tẹ̀fí ń kọ́ mọ̀ dàgbà. Tí n bá ti wà láyé ó.
I'm back. Ẹ á ní rí jù báyìí lọ. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ a dúpẹ́ lọ́wọ́ yín. So ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Tí yín ò ní bàjẹ́ o. Ẹ máa rí towó ṣe. Ẹ àlékún, àlékún, àlékún ire a máa bá gbogbo wa. Ẹ ó tún di ìgbà míì a tún máa ríra láyọ̀ àtàlàáfíà. Ẹ ó dàárọ̀ níbí báyìí o. Ẹ ṣé gan. One love, love you. Mwah, mwah, mwah. I love you guys. Take care. Have a lovely day.